Fún àǹfààní yìí, a gbé yín ga fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ ní ìrọ̀lẹ́ yìí. Ọlọ́run gba ọpẹ́ wa. Fún gbogbo etí tó ń gbọ́ àtàwọn tí wọ́n wò mí, Ọlọ́run kúnná wa, fi ọ̀rọ̀ rẹ yé wa. Jésù Olúwa wa. Hallelujah. Mo fẹ́ kí gbogbo wa káàbọ̀ fún ẹ̀kọ́ Bíbélì ọjọ́ tí ó ní. Ọ̀sẹ̀ 19 ní a wà tí àkòrí Bíbélì, ẹ̀kọ́ Bíbélì sọ fún wa pé òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ mẹ́ẹ̀ta yìí, èmi rí bí ẹyọ kan. Wọ́n sọ nípa òtítọ́, Ọlọ́run ní òtítọ́. Tàbá nípa ọ̀rọ̀, Ọlọ́run ní ọ̀rọ̀. So Ọlọ́run ní mẹ́ẹ̀ta. N tó wá fi wá mú wọn tó fi sọ mẹ́ẹ̀ta papọ̀, ká lè mọ̀, ká lè ṣe àkíyèsí ńlá pàtàkì sí ọ̀rọ̀ ẹ̀. Tẹ́bà gbàgbé ní àná lọ́jọ́ sinmi, a sọ nípa fún ọ ní ìlérí náà. Ọ̀rọ̀ Olúwa lélẹ́yìí. Òní wọ́n sọ fún wa pé òtítọ́ ni ọ̀rọ̀ náà. Ìtumọ̀ ẹ̀ ní pé nígbà tó wọ́n sọ pé èmi ó tú ẹ̀mí mi jáde sáré, ìtumọ̀ ẹ̀ ní pé òtítọ́ ni ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ tó ti ẹnu Olúwa jáde, òtítọ́ ni ọ̀rọ̀ náà. Tó o bá mọ ọ̀rọ̀ tó ti Olúwa jáde, bí ẹ̀sán ọkọ̀ fún ọ lọ́yọ̀ sàn yìí, ọ̀rọ̀ tó sọ tó bá sọ ló máa borí. Olórí yẹn kọrin, ó ní ayé lè sọ báyìí, èèyàn lè sọ báyìí, ṣùgbọ́n kíyèsí, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ó wá sọ̀rọ̀ bí kan nínú orin yẹn, ó ní mo ti jìyà púpọ̀ kó tó yé mi ipò ohun ènìyàn kì í ṣe ohun Ọlọ́run. Bàbá tó dá mi, tó ṣẹ̀dá orin pẹ̀lú mi, ó ní yóò wá ṣe pàṣẹ kí n kú láì rọ́gùnlò. Rárá, rárá, Ọlọ́run ló ṣe. Ohun tí Olúwa bá sọ sí ọ, Olúwa borí, kò ní ṣe pẹ̀lú tẹ́nikẹ́ni sọ. Bíbélì sọ wípé ọ̀rọ̀ Olúwa ó mú jìdàkídà olójú méjì lọ. Ìtumọ̀ ní pé ọ̀rọ̀ Olúwa lé. Ohun tí Olúwa bá sọ, Olúwa borí, kò ní ṣe pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ nísìn. Báyà rẹ nìkan tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, báyà Olúwa ti sọ̀rọ̀ kan nípa rẹ tí ó ti wà sí ìmúṣẹ, dúró, rọ́jú dúró, má ṣe kù. Tó bá yẹ kó Olúwa ló sọ ń tòótọ́, fẹ́ ká má tọ̀ mí. Ìyàtọ̀ wà láàárín kí wòólì kan rí ọ, kó fẹ́ràn ẹ, kó kàn sọ̀rọ̀ kan ẹ báyìí báyìí báyìí. Ìyàtọ̀ wà láàárín kí environment, there are some people, they have environmental vision, kó sọ̀rọ̀. Àmọ́ bí Olúwa bá sọ̀rọ̀ kan, ohun tó ń rọ̀rọ̀ kan yẹn, tó ẹ Olúwa ló sọ tòótọ́, mo fẹ́ sọ fún ọ wípé òtítọ́ ni ọ̀rọ̀ rẹ̀. Dúró de ọ̀rọ̀ náà máa ṣe. Bó ti wù kó pẹ́ tó, má gbàgbé tí Bíbélì sọ. Ó ní ìran náà jẹ́ ìkan tí a yàn. Ó ní bó tilẹ̀ pẹ́, ó ní yóò wá sí ìmúṣẹ, ó ní kì yóò tiẹ̀ pẹ́. So wait for it. If t'Olúwa bá sọ, ó máa ṣẹ. Ó wù mí láti jẹ́ ká ka Bíbélì kíkà yìí, Isaiah 55 verse 8 to 9, verse 8 to 11. Àmọ́ torí àkókò wa, ọ̀rọ̀ ọ̀run, mo fẹ́ ká kà díẹ̀ díẹ̀. Isaiah 55 verse 8. Ó ní nítorí èrò mi kì í ṣe èrò yín, bẹ́ẹ̀ ni ọ̀nà yín kì í ṣe ọ̀nà mi, ní Olúwa wí. Torí níbikíbi tó bá ti gbọ́ nínú Bíbélì pé "Thou said the Lord", báyìí Olúwa wí, bẹ̀rù ọ̀rọ̀ yẹn. Ìtumọ̀ ẹ̀ ní wípé Olúwa ti sign. Tọ́wọ́ bá ṣe ẹ̀kọ́ lórílẹ̀‐èdè lónìí, tọ́wọ́ pàṣẹ lẹ́tà tí president bá fi lè sign, ó parí nìyẹn. Tó bá wá rí ọ̀rọ̀ kan bá ní pé báyìí lolúwa wí, kò sí kankan tó lè yí padà, torí pé kò sí ẹni tó tún lè bá Olúwa fi gbá gàgbà. Bíbélì wa ní pé nítorí èrò mi kì í ṣe èrò yín, bẹ́ẹ̀ ni ọ̀nà yín kì í ṣe ọ̀nà mi, lolúwa wí. Ọ̀nà rẹ̀ ẹnìkan kò mọ̀, àwa má rí di. Fẹ́ kó wá wò ọ̀nà tó ń rìn lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni òpin rẹ̀? Ọ̀nà tó ń rìn lọ́wọ́lọ́wọ́ báyìí, ta ló ní kó rìn? Má gbàgbé orin yìí o. Ó ní àti mọ̀nà ẹ̀dá láyé kò ṣòro f'Olúwa, b'Olúwa bá ti mẹ́dàá mọ̀nà ìbànújẹ́. Torí t'Olúwa ò bá bú, tí ò bá mú ẹ mọ̀nà, ọ̀nà tó bá rìn ọ̀nà ìparun. Mo gbàgbé ìwé òwe sọ pé fẹ́ràn tí wọ́n yẹ sọ ní Yorùbá, fẹ́ lo Yorùbá, fẹ́ lo òyìnbó. Ó ní ọ̀nà kan wà, yes, ó ní ọ̀nà kan wà tó dàbí pé àwọn èèyàn máa ń ṣibẹ̀ yẹn kà, wọ́n ní ọ̀nà kan tó tọ́ mú. Bíbélì ní ọ̀nà kan wà tó dàbí pé ó tọ́ lójú ènìyàn, ṣùgbọ́n òpin ẹ̀ ìparun ní ọ̀nà tó ń rìn nísìn. Nígbà tó fẹ́ bẹ̀rẹ̀, bẹ̀rẹ̀ kó tọ́ lójú ẹni. Ẹni tó mo ń bá ọ̀dọ́ sọ̀rọ̀ nísìn, ẹni tó ti gbéyàwó sílé, ẹni Ṣe nísìn lójú yín láì gbọ́tọ̀, àmọ́ sóògbé Olúwa láàyè, sóògbé ló ní kó lọ sínú ẹ̀. Ẹsẹ̀ tó ń gbé nísìn, kí ni òpin ẹ̀? Má gbàgbọ́ tí Bíbélì yẹn sọ, ó ní ṣùgbọ́n òpin ẹ̀ ìparun ni, ìrìn àjò òfo nìyẹn. Má dúró de òpin ìrìn àjò rẹ kó tó wà kó ti ṣìnà. Òtítọ́ ni ọ̀rọ̀ Olúwa. Bí Olúwa ò bá pàṣẹ fún ẹ kò tẹ̀síwájú, dúró. Bólúwa bá ní kò tẹ̀síwájú, má dúró. Gbọ́, jẹ́ kí n sọ̀rọ̀ yín, mo wù mí láti sọ lóyìnbó, ẹ má bínú. Mo máa ń sọrí, mo sọ nínú iṣẹ́ ìránṣẹ́ drama wa níbi kanjọ́ kan. No area is no go area if God say you should go, and no area is go area if God does not say you should go. Kò síbi tó yẹ kó o lọ t'Olúwa ò bá ní kó o lọ. Bólúwa bá ní kó o lọ, o gbọ́dọ̀ lọ. Kò ní ṣe pẹ̀lú ohun tó bá wà bẹ́ẹ̀. If God command you, you must obey him. Ọ̀nà kan wà tó yẹ kó tọ́ lójú ènìyàn, ọ̀nà mi kì í ṣe ọ̀nà yín, Olúwa wí. Kí wá ló dé tó wá farabalẹ̀ gba ọ̀nà Olúwa? Tó o bá gba ọ̀nà Olúwa, ohunkóhun tó kó lè ṣẹlẹ̀, òpin ẹ̀ máa yọrí sáyọ̀. Àmọ́ tó o bá pa ọ̀nà Olúwa, ìbànújẹ́ ló máa parí ẹ̀. Lórúkọ Jésù, mo gbàdúrà, ó ní fi ìbànújẹ́ parí ọ̀nà rẹ̀. Mo wá gbàdúrà lónìí, tá bá rí ẹnikẹ́ni tó ń gbà tó wò mí, tó ti ń rin ìrìn àjò parun lọ́wọ́ lábẹ́ àkókò tí kò rí wá dá padà sílé lórúkọ Jésù. Verse 9: nítorí bí ọ̀run ti ga ju ayé lọ, bẹ́ẹ̀ ni ọ̀nà mi ga ju ọ̀nà yín lọ, àti èrò mi ju èrò yín lọ. Ọlọ́run fẹ́ràn wa, ó kù sí wa lọ́wọ́ ká yọ̀ǹda gbogbo ẹ̀ fún. Tó bá lè sórí, tó bá lè yọ̀ǹda ìrìn àjò rẹ fún Kristi, a máa darí rẹ. Mọ́ gbàgbé lánàá wá sọ pé iye àwọn tá à ń ti pasẹ̀ ẹ̀mí darí là ń pè ní ọmọ Ọlọ́run. Òtítọ́ ni ọ̀rọ̀ náà. Tọ́lọ́ sórí, ó ṣeé ṣe kó o fẹ́ jáde, kó o ti múra tán, o ti fẹ́ bọ́ta, ìmọ̀lẹ̀ ní pé má lọ lónìí. Tó bá jí ọmọ tó ń gbọ́rọ̀, wà dẹ̀ tọ́, wà dẹ̀ lọ jókòó. Wọ́n á rọ owó tó yẹ kó ṣẹlẹ̀, tọ́lọ́ bá ṣe lójú, bá jàǹbá ní ìbá ṣẹlẹ̀. Àmọ́ tábà tí pàṣẹ mi darí, tábà tí pàṣẹ mi darí ẹ, wà kàn lọ forí sọ jàǹbá ni. Àmọ́ tó bá sọ fún ẹ náà tó bá gbọ́, ó kù sí ẹ lọ́wọ́, ó kù sí ẹ lọ́wọ́. Ẹ yẹ ká gbogbo wa láàyè àti darí wa. Òtítọ́ ni ọ̀rọ̀ rẹ̀. Tó ọ̀rọ̀ Olúwa bá jáde sí wa, ẹ jẹ́ ká gbọ́, ká sì fi iyè sí. Ẹ má yẹ kí á mú ọ̀rọ̀ Olúwa ká mú yẹpẹrẹ. Ọ̀rọ̀ Olúwa ju ọ̀rọ̀ ènìyàn lọ. Tolúwa bá sọ̀rọ̀, if God said a word, every other person become a noise maker fún ayé rẹ̀. Ohun tọ́lọ́run ò, mo gbàdúrà fún ẹnìkan lónìí, gbogbo tọ́lọ́run ò sọ nínú ìrìn àjò rẹ, tí ọ̀rọ̀ ènìyàn sọ àbí tí ọ̀rọ̀ ìdílé sọ tó ń dọ̀rọ̀ rẹ rú, lórúkọ tó ọ̀rọ̀ Olúwa bàjẹ́ lónìí lórúkọ Jésù. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ká fẹ́ inú ọ̀rọ̀ wa àlàyé, nítorí ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì ní agbára, ó sì mú di idà kídà olójú méjì lọ, ó sì ń gún ní àní tí dé pínpín ọkàn àti ẹ̀mí níyà àti oríkèé àti ọ̀rá inú egungun, ó sì ní olù báyìí báyìí. Ní tí bí sọ fún wa ní pé ọ̀rọ̀ Olúwa mú, ó dàbí olójú méjì. Ìtumọ̀ ẹ̀ ní pé sórí tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run àbí o máa ń wàásù, àmọ́ ohun tó ń sọ kò bá wọ̀rí wí, lọ wò dáadáa. Ìtumọ̀ ẹ̀ ní pé ìwọ tó ń sọ agun ẹ, ẹni tó ń sọ sí agun, àwọn máa jọ ṣe àtúnṣe. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa lónìí, ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run àbáwọn tó lọ́wọ́ ń lò nínú ìjọ lónìí, ọ̀pọ̀lọpọ̀ wa èérún igi ojú àwọn èèyàn là ń rí, ètí igi dẹ̀ wà lójú wa. Pé Matthew orí 7 ló sọ bẹ́ẹ̀. Ó ní èyí àti ṣe tí wọ́n kíyèsí èérún. Ẹ wá wò, nínú èérún igi àti ìtì igi, èwo ló tóbi jù? Èérún igi wà lójú àwọn èèyàn, ìtì dẹ̀ wà lójú tiẹ̀. Ó wá fi tiẹ̀ sílẹ̀, Ọlọ́run wo tàwọn ènìyàn tiẹ̀. Torí ọ̀rọ̀ ìjọba ọ̀run, ayé ẹni kókó náà. Tó bá ti gbé ìgbé ayé òótọ́, tí o bá ti ṣe àtúnṣe nínú rẹ̀, ẹlòmíì inú wa, ohun tá à ń wàásù àṣẹ ọ̀rọ̀ mi ní ẹgbọ́, ẹ má wò sí èmi ni. Kristi ò ṣe bẹ́ẹ̀. Paul said, "Follow me as I follow Christ." That's a good example. Adarí rere nìyẹn. Adarí tí ò bá lè sọ fún àwọn èèyàn pé ẹ máa ṣe ohun tí mò ń ṣe, kì í ṣe adarí rere. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọlọ́run ní ọ̀rọ̀ tí ń bá wa sọ̀rọ̀. Ohun gbogbo tí ó ti ẹnu Olúwa wá, ọ̀rọ̀ rẹ̀ fi ìwà, ète àti èrò Ọlọ́run hàn. Láti Exodus sí Deuteronomy, a sọ gbólóhùn ìwé báyìí Olúwa wí. Ìtumọ̀ ẹ̀ ní pé ọ̀rọ̀ báyìí Olúwa wí pọ̀ nínú Bíbélì. Tí ọ̀rọ̀ Olúwa bá jáde, ọ̀rọ̀ yẹn máa fi agbára Ọlọ́run hàn. Jẹ́ ìsọ̀rọ̀ kan fún ọ lónìí. Bóyá torí ẹnìkan ọ̀rọ̀ sí fẹ́ jáde. Ní ìmọ̀ ẹgbẹ́ báyìí ti wò ó rí. Bíbélì sọ pé Ẹ má ṣe rántí wọn àtẹ̀yìnwá mọ́, ẹ má ṣe rò wọ́n mọ́. Kíyèsí, èmi ó ṣe ohun tuntun kan ní ìsìn. Ìyẹn sì bùdá yìí tó bá fẹ́ fi èrò ènìyàn wò wọ́n mọ̀ pé so possible ṣá. Ní ti èèyàn kò possible, àmọ́ pẹ̀lú Olúwa ó ṣe ṣe tó ń bọ̀ Olúwa ni. Kí ẹ sọ̀rọ̀ fún ọ, bí Olúwa bá sọ̀rọ̀, ó ní agbára láti ṣe, àmọ́ ó kù sọ́lọ́wọ́ kó gba ọ̀rọ̀ yìí gbọ́. Tí ọ̀rọ̀ Olúwa bá dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú rẹ̀, you will receive testimony. Ó tún wá sọ, ó ní èmi ó la ọ̀nà ní aginjù àti odò ní aṣálẹ̀. Níbo náà pè ní aginjù? Nínú igbó kìjìkìjì tí ò sí traces ọ̀nà mọ́ rárá. Ó wá ní èmi á la ọ̀nà níbẹ̀. Ọ̀rọ̀ Olúwa ló sọ. Mo fẹ́ tún sọ fún ọ, mo fẹ́ tún sọ fún ọ. No area is no go area if God say you should go. Kò ní ṣe ohun tí circumstances sọ, kò ní ṣe ohun tí economy sọ, kò ní ṣe ohun tí doctor bá sọ. Bí Olúwa bá sọ̀rọ̀ kan fún ọ, tó bá gba ọ̀rọ̀ Olúwa gbọ́, tó bá gba ọ̀rọ̀ Olúwa gbọ́ sórí, tó bá ka Bíbélì, the level of your understanding about the scripture will determine your transformation. Lọ́nà ohun tó sórí ìwọ àpamọ́ ìsọ Yorùbá, ohun tó máa mú jáde nínú Bíbélì, ó máa sọ nípa bí ó ṣe yí ọ sí. Jẹ́ kí lọ àpẹẹrẹ yìí tó ṣẹlẹ̀ sí mi nípa orí ọ̀fẹ́ Ọlọ́run ní May, oṣù May la wà, May 2009, 2009 precisely. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà yẹn. Mo wà nínú, mo wà ní program yẹn. Ìránṣẹ́ Ọlọ́run wá sí báyìí, èmi náà wá sí. Mo wá rí ibẹ̀. Kí ló wà mẹ́ni pé àwa kọ orúkọ Kristi, ọmọ aládé àlàáfíà. Ha, ọmọ aládé àlàáfíà. Àti wọn lọ wò mí pé nípa ìná rẹ̀ àwọn alára. Ha, ọ̀rọ̀ yẹn ó yé ti ọkàn mi. Mo filẹ̀ àti mo wá délé, mo wá jókòó tì. Mo tún mẹ́yìn kan, ọmọ aládé àlàáfíà, nípa ìná rẹ̀ àwọn alára. Mo wá bèèrè wàrà. Mo bẹ̀rẹ̀ sí rí ìran lórí ọ̀rọ̀ ẹ̀, ọmọ aládé àlàáfíà. So tí bá ní Kristi lórí ọmọ aládé àlàáfíà, màá lálàáfíà. Iná rẹ̀ àmúnáradá. Mo kàn dìde ni, mo sọ fún ọlọ́wọ́ ọlọ́wọ́ àti yẹn, mo kàn dìde ni pé mo gbọ́ ọ̀rọ̀ igbó pé òtítọ́ lọ́rọ̀ yìí látọ̀ lọ báyìí báyìí. Láti ìgbà yẹn, May 2009 títí di ìsìn, mi ò lo oògùn kankan mọ́. Pé èèyàn ń lo oògùn paracetamol kìíní, mi ò bá wọn lò ó mọ́, torí pé mo gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Tó o bá gbàgbọ́, wọ́n tra ẹ̀. Mo gba ọ̀rọ̀ rẹ̀, mo gbàgbọ́ láti ìgbà yẹn tí nìsín gbàgbọ́ mi ò sì yẹsẹ̀, kò yẹsẹ̀ rárá. Kí ẹ sọ fún ọ, tó bá ka àwọn ọ̀rọ̀ kan nínú Bíbélì tó bá dàpọ̀ mọ́ ìgbàgbọ́ inú rẹ̀, dídí lórí ẹsẹ̀ rẹ̀, dúró ti pé, ha, I stand on this word. Tó bá gbọ́ ọ̀rọ̀ yìí gbọ́ sórí, you will be the prophet of yourself. Miracles will continue to happen. Wọ́n gábà mọ̀ pé, ah, nípa ọ̀rọ̀ yìí, mo lè di ẹni ìràpadà, mo lè di òmìnira, mo lè gbégbá yé òmìnira. Àmọ́ torí pé ọ̀pọ̀lọpọ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ lónìí la ṣe ń ya gbé káàkiri, la fi ń wábi káàkiri àti gbóná. Ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ wòlíì ṣe ń gbá ọ̀pọ̀lọpọ̀ wa. Àmọ́ tó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, tó bá kà ní Bíbélì, àbúrò wa sọ fún ọ, àbúgbọ́ nínú program, àbúgbọ́ nínú message, tó bá torí ọ̀rọ̀ yẹn Bíbélì akọ, mo sọ̀rọ̀ kan rí, mọ́ bínú. Bíbélì ìtàwádìí sọ, àwọn akọ́nà kọ fún wọ́n ti kọ́ sílẹ̀, àmọ́ revelation tó bá rí inú ẹ̀ wá sọ ní personal one. Wọ́n tàṣọ lẹ́ẹ̀kan, èmi ò làwọn ní aginjù. Sọ́nà kan ti di mú orí síbi kan wà tó ti dàrú mọ́ orí. Bó ṣe ń gbọ́ mi lẹ́sẹ̀, tó bá lọ sí tọ́rọ̀ yẹn wà lórí Bíbélì tí wọ́n kò lè kà á, kó lè gbàgbọ́ pé, ha, ó lọ́nà ní aginjù. Mo lè gbọ́ ẹgbọ́, mo gbàgbọ́, ọ̀nà ti là fún mi, ọ̀nà ti là fún mi. Mo lè gbàgbọ́ ọ̀rọ̀ yẹn máa là fún ọ. Ó ní èyí ó sì mú odò jáde ní aṣálẹ̀. Ṣẹ́rí àwa àtàtẹ̀ wà láyé nìsín, a ò ní excuse mi. Ó dà, ẹ sọ fún mi, ta ló ṣe miracle yìí lójú Mósè? Èmi rò wípé bóyá nítorí pé òkun pupa ní Olúwa ṣe ṣe àwọn miracle, ọ̀pá dejò, ejò gbéjò mi, ó lè mọ̀ pé ọ̀hún Ọlọ́run tí mo bá ṣe ṣe ẹ̀yọ́ náà tó lè ṣe fún un náà. Ẹ wá sọ fún mi, àwọn ọmọ Israẹli àti Mósè gbàtọ́ débi òkun pupa, kéde gba ọ̀rọ̀ Olúwa gbọ́ rèé o. Àwọn ọmọ Fáráò àti Fáráò wọ́n ń bọ̀ lẹ́yìn. Àwọn ọmọ Israẹli, Mósè wà wájú, wọ́n fèsì pupa, Fáráò wà lẹ́yìn, wọ́n wà láàárín. Mo lérò wípé Fáráò a máa rẹ́rìn pé ọwọ́ ti bà yín, ẹ̀yin tẹ́ mọ̀ tẹ́ sákàbí pé àti pa yín run. Àmọ́ Olúwa sọ fún Mósè pé Mósè náà ká rẹ sí òkun. Ọ̀rọ̀ Olúwa òtítọ́ ni. Ká ní Mósè ògbòrò Olúwa gbọ́dá wákàtí pé ayé ń bàjẹ́, kí ló wá ṣe bí ìgbẹ́ ní ẹ̀bá parun sí.
Àmúgbà tó ọ̀rọ̀ Olúwa jáde, Bíbélì sọ pé ọ̀rọ̀ jáde, àṣẹ sì tẹ̀lé. Ọ̀rọ̀ Olúwa jáde sí Mósè, ó sì ṣe tó Olúwa sọ. Ìjọ mọ̀ wípé until you are ready to be stupid, you can't believe God. Torí nígbà míì àwọn ọ̀rọ̀ Olúwa ó dàbí stupidity. I told someone some times ago, I said God does not have common sense because he's a God of all senses. Tó wá fẹ́ lo common sense yẹ láti fi wé ọ̀rọ̀ Olúwa, orí àdá o. Oh, ok, ṣàlàyé fún mi. Bó o ní òkun pupa ṣe pín yà? Tó wá fẹ́ ṣe títì sí òkun pa, tó wá fẹ́ ṣe ìwọ náà mọ iye tó máa lò, ó mọ iye tó máa ná, àmọ́ láàárín ìṣẹ́jú àyá, só gbẹ ni, só yà ni, ó kàn pín píà. Àwọn ọ̀sẹ̀ yẹ kọjá láàárín gbègbè ilẹ̀. Ó dẹ̀ tún ní nǹkan padà, ó dẹ̀ nǹkan padà, ojú dé padà. Ta ló lè ṣàlàyé ẹ̀ bó ṣe jẹ́? Ta lẹ́nu yẹn tó lè ṣàlàyé? Ó dẹ̀ sọ fún mi. Tábà sọ pọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, áńgẹ́lì lọ bá Màríà ní oṣù kẹfà ọjọ́, oṣù kẹfà ọdún. Ọ̀nà ẹ̀mí yóò tọ̀ wá. Maria bí ìrọ̀wẹ́, how could this be? How this is possible? Èmi tí mo mi, I'm still virgin sì ni mí, mi ò tí marry, mo kàn kọ́ọ̀tì ní, báwo ṣe máa lóyún? Ẹ̀mí mọ́ ní, áńgẹ́lì sọ pé ẹ̀mí mọ́ yóò tọ̀ wá. Agbára ọ̀gá ògo ó sì ṣíji bò ọ́. Maria sì gbọ̀rọ̀ yẹn gbọ́, ó dẹ̀ pọ̀ sí. Ẹ sọ fún mi, ta ló lè ṣàlàyé ẹ̀? Àmọ́ ọ̀rọ̀ Olúwa ni. Mo fẹ́ sọ fún ẹnìkan lónìí, kò ní ṣe ohun tí àwọn èèyàn ń sọ àbẹ́bí sọ, kò ní ṣe ohun tó ti rí àbí tó ń rí lọ́wọ́, àbí ohun tí Nàìjíríà ń sọ àbí tí ẹ̀kan ń sọ. Wá ọ̀rọ̀ Olúwa rí lórí ohun tó ń là kọjá, kí Olúwa sọ. Sórí, stop talking about your mountain, but start talking to your mountain. Stop, má máa ṣàròyé mọ́, má máa sọ̀rọ̀ nípa ohun tó ń là kọjá. Ohun tó ń là kọjá, sọ̀rọ̀ sí ni. Bíbélì sọ pé bí ẹ̀yin bá gbàgbọ́, tẹ bá pàṣẹ fún òkè ló kó ṣídìí, yóò ṣídìí. Ọ̀rọ̀ Olúwa lélẹ́yìí, tó o bá gbàgbọ́, á mú wá sí mi ṣe. Torí mi ò mind, ẹ jẹ́ ká gbé lórí yẹn nìkan. Mo fẹ́ kọ̀rọ̀ kan yé wa ní ọ̀sán yìí. Kí ni ọ̀rọ̀ yẹn? Ni pé ohun tó ń là kọjá, tó bá wá ọ̀rọ̀ kó sí. Mo gbọ́ story kan, it's a true life story. Mo gbọ́ fúnra mi báàkì dárúkọ ìyàwó General Overseer Life Oasis, Reverend Ààrẹ Ògùn, ìyàwó wọn. Wọ́n ní nígbà táwọn ṣẹ̀ṣẹ̀ marry, wọn tí lówó, wọ́n wá gbalé. Wọ́n ní bí daddy ṣe ń wá owó obìnrin náà, ẹ̀mọ̀ ọ̀rọ̀ obìnrin, àwọn ohun báwọn ṣe máa ta curtain sí sitting room ló pound down. I heard it from her mouth nígbà tó minister. Wọ́n ní níjọ́ yẹn, àwọn kan sọ ní Bible, àwọn wá rí pé wọ́n rí bí kan bí rí pé the Lord spread the wall like a curtain. Ẹ wọ́n ní bí curtain wọn Bible, ẹ ẹ wọ́n kọ́ dìde ní. Ó ní òun wá ní, "I believe this word. Lord, this house, you will spread your curtain." Curtain, ó sà pray, ó sà gbọ̀gbọ̀ ẹgbọ́, ó sà pray lórí. I want to tell you, lo and behold, ọ̀sẹ̀ yẹn ẹnìkankan ìlú kọ́ ẹ̀ ẹlòmọ́ ìbò lẹ́wà ẹjọ́ máa ẹ ṣé mo fẹ́ tí kankan ní ẹjọ́ ṣe ṣàbíyẹ kárìíra. Ó dẹ̀ bọ̀rọ̀ sí ẹ̀ ta curtain, curtain choice wọn gangan, ó dẹ̀ rà fún, wọ́n dẹ̀ ṣe sínú ilé. Ká níyà ìwọ́rọ̀ yẹn rí kí ló máa ṣẹlẹ̀? Ǹjẹ́ ìwọ ní ìdádúró àbò nílò àwọn kankan tó tí wá ọ̀rọ̀ nínú Bíbélì? Torí Bíbélì sọ pé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín dòmìnira. Kí ni òtítọ́? Ọ̀rọ̀ Olúwa. Iye òtítọ́ tó bá mọ̀ ní iye òmìnira tó máa ní. Má jẹ́ kẹ́nikẹ́ni fi ọ̀rọ̀ àdídùn àbọ̀rọ̀ wèrè kan fi dọ̀rọ̀ rẹ rú mọ́. Wọ́n gẹ́gẹ́ wá ọ̀rọ̀ rí fún ẹ lórí gbogbo. Kò sí ohun téèyàn ń là kọjá tí ò sí ọ̀rọ̀ kan nípa rẹ̀. Wá ọ̀rọ̀ rí, wá rí Bíbélì, wá rí, wá òtítọ́ rí. Search for the truth. When you know the truth, the truth will set you free. Tó bá fi lè mọ ọ̀rọ̀ pé ṣáìsàn ni wọ́n ṣe, àìsàn ló ń ṣe wọ́n. Wá ọ̀rọ̀ nínú Bíbélì. Ọ̀rọ̀ wà tó wà nípa àìsàn, àyà yóò pa àwọn àlejò, wọ́n fi òkè ẹnu kọ́nà fi wọn àlejò láìsàn nígbà tó wá dá kò dá àìsàn mọ́. Ní tí mo sáà sọ ni pé ohunkóhun tó wù lè máa là kọjá, I want to challenge you, ohunkóhun tó wù lè máa là kọjá, tó bá lọ ka, tó bá nínú lẹ́ẹ̀dẹ̀ ẹ lè ṣí Matthew 18 verse 18, Good News Version. Matthew 18 verse 18, the Bible say, "Whatever you prohibit on earth shall be prohibited in heaven. Whatever you permit on earth shall be permitted in heaven." Ìtumọ̀ ẹ̀ ni pé ohun tó ń là kọjá wọ́n ló permit. Níjọ́ tó bá rí ọ̀rọ̀, níjọ́ tó bá kọ lára, tó bá ní, "You don't permit this again," and you prohibit it, I want to tell you the solution will come. Òtítọ́ ní ọ̀rọ̀ Olúwa. Ọlọ́run wá sẹ́wọ̀n lọ́wọ́.
Abala hambẹ́ sọ pé ní àìtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Òun ni ó wà ní àìtètèkọ́ṣe pẹ̀lú Ọlọ́run. Ọ̀kan ọ̀kan ni Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀, a kò lè yà wọ́n nípa Afúrúgbìn àti oúnjẹ fún oúnjẹ, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi ti rí
tí ó ti ẹnu mi jáde, yóò sì máa ṣe rere nínú ohun tí mo bá rán. Ìtumọ̀ ẹ̀ ni pé ohun tí Bíbélì sọ fún wa ni pé tó lọ́wọ́ bá rán ọ̀rọ̀ ẹ̀ jáde, kò ní padà láìsí ibi tó rán. Bí ọ̀rọ̀ Olúwa bá ti jáde sí ọ rí, àwọn tí ò tí wá sí ìmúṣẹ, mo fẹ́ sọ fún ọ lónìí, á wá sí ìmúṣẹ. Gbogbo balógun Páṣíà tó ń dí ọ̀rọ̀ Olúwa lọ́wọ́ lójú ọ̀nà rẹ̀, mo gbàdúrà bí Olúwa ṣe rán Daniel lọ́wọ́, Olúwa yóò ràn ọ́ lọ́wọ́ lórúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tó rí ìdádúró láti ìsìn lọ, mo gbàdúrà nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó rí ìdádúró nípa ọ̀rọ̀ Ọlọ́run tí ọ̀rọ̀ Ọlọ́run ò tí wá sí ìmúṣẹ lórí yín, mo gbàdúrà ní òní lórúkọ Jésù, Olúwa kó yanjú ọ̀rọ̀ náà, kí ọ̀rọ̀ Olúwa kó tún tún ṣe ní orúkọ Jésù.
Bí òjò ti ń ti òkè ọ̀run sọ̀kalẹ̀ àti tí ilẹ̀ sì ń gbà, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Olúwa tí ó ti òkè ọ̀run sọ̀kalẹ̀ fún ènìyàn nínú ayé.
Tójò bá rọ̀, ilẹ̀ á gbà, ara tu ilẹ̀. Ọ̀rọ̀ Olúwa tó bá jáde, tó bá gbà, ara tu ilẹ̀. Ìtọ́rọ̀ ìsọ fún wa ni bọ́rọ̀ Olúwa bá jáde sí ọ, tí wọ́n bá gbọ́ Olúwa gbọ́, ara máa tù ọ́, ara máa tù ọ́. Mo ọkọ̀ wù mí kí n mú ọ rántí, ọkọ̀ wù mí kí n mú ọ rántí àwọn ọ̀rọ̀ Olúwa nínú Bíbélì. Kan wú àwọn ọ̀rọ̀ rẹ̀, kan wú àwọn ọ̀rọ̀ rẹ̀. Ó ní nígbà tí wọ́n bá la iná kọjá, kì yóò ju ọ. Nígbà tí wọ́n bá lọ omi kọjá, omi kì yóò bò mọ́lẹ̀. Àwọn ọ̀rọ̀ ààbò lélẹ̀, àwọn ọ̀rọ̀ ẹni tó lọ sògùn tó fi kíní sògùn àìkú fún, ṣé tí wọ́n bá pa ẹran yẹn ṣé máa lò ní? Ohun tó sú ọ̀dùn lọ́rọ̀ Ọlọ́run.
Olùrọ̀ Ọlọ́run lórúkọ Jésù, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Tẹ́ lọ sí nítorí àwọn ẹ̀sùn ìpèníjà,
má sì mú ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú ọwọ́ yẹpẹrẹ. Ọ̀pọ̀lọpọ̀ ohun tá ń là kọjá lónìí, ohun tó fà á òun bá sì fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ká wa lára. Àti wò pé kí ni máa ń ẹ̀jẹ̀ ń gbọ́, ẹlòmíràn ní ìdí ní báwo ṣe ẹ̀jẹ̀ ń gbọ́ ni. Má gbàgbé, ìyá Jésù sọ fáwọn ọmọ ẹ̀yìn, ọ̀rọ̀ yẹn máa ń ṣe kí ní sí mi o. Àwọn ọmọ ẹ̀yìn wọ́n sì súnmọ́ Jésù tó, ìyá rẹ̀ tó sọ fún wọn pé ohunkóhun tó bá ní kẹ́ ṣe, ẹ ṣe, torí pé wọ́n pé ọ̀rọ̀ rẹ̀ òótọ́ ni. Ẹ wá wo tó sọ fún wọn: "Daddy, ọtí ti tán, ẹ lọ pọnmi wá." Ẹ gbọ́ owó ọ̀rọ̀ yẹn. Àmọ́ torí pé Kristi ló sọ, kò make sense, but miracle ni. Kí ló Olúwa ti sọ fún ọ torí pé kò make sense? Ohunkóhun tó bá ní kó ṣe, sórí mo fẹ́ kó ṣe kankan, wọ́n sáàmù tó bá yà ti ní ìdánilójú gbogbo ló sọ, tó bá dá ọ lójú pò ló sọ, ṣe bó ti wórí. Má gbàgbé Peter náà níbi odò, ó ti fi gbogbo òru pẹja, kò pa kankan. Àmọ́ Jésù dé, ó ní ti àwọn rẹ sí ibú, ó ní èmi ti gbogbo òru gbìyànjú, ṣùgbọ́n mi kò ọmọ, àmọ́ torí ọ̀rọ̀ rẹ. Ah, Peter mọ agbára nínú ọ̀rọ̀ Olúwa, ó mọ agbára nínú ọ̀rọ̀ Olúwa. Wọn náà wá ọ̀rọ̀ yìí, wá agbára rẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, sì gbàgbọ́. Àní mo sọ fún ọ, kò sóhun tọ́rọ̀ Olúwa ò lè ṣe. Bí ọ̀rọ̀ ṣe ga jù ayé lọ, bẹ́ẹ̀ lọ́rọ̀ mi ga jù ọ̀rọ̀ ènìyàn lọ, lọ́nà mi tó ga jù ọ̀rọ̀ ènìyàn lọ. Wá ọ̀rọ̀ Olúwa rí. Tó bá wá ọ̀nà rẹ̀ rí, tó bá wá ọ̀nà rẹ̀ rí, tó bá wá ọ̀nà rẹ̀ rí, ìyanu á ṣẹlẹ̀.
Fẹ́ ká gbàgbọ́ ní kòríta yìí, fẹ́ ká gbàgbọ́ kòríta yìí.
Bẹ́ẹ̀ ṣe wà lólè, fẹ́ kó da ìgbàgbọ́ rẹ pọ̀ mọ́ tèmi. A sọ nípa ọ̀rọ̀ Olúwa, kì í sọ̀rọ̀ èèyàn. Mi sọ nípa ọ̀rọ̀ èèyàn, mi sọ nípa Ọlọ́run bàbá níka, Ọlọ́run bàbá kì í, mo sọ nípa ọ̀rọ̀ Olúwa. Níbi tó wà, ìjọ lè fẹ́ kó ronú tó ń là kọjá lè ṣe yìí. Mo fẹ́ kí I want to bring to reality the word of God in your life. Mú ọ̀rọ̀ ẹ wá sí ìmúṣẹ. Wòlíì sọ fún pé sáwọn ogun rẹ lè yè bí? Ọlọ́run sọ fún pé sọ lè yè bí? Ó ní wọ́n ló mọ̀ ní sọtẹ́lẹ̀. Ìsọtẹ́lẹ̀ yẹn ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Mo sọtẹ́lẹ̀ sí gbogbo wa lónìí, gbogbo ohun tí àwọn olùkàn, gbogbo tá à ń là kọjá láti òní lọ, kí ọ̀rọ̀ Olúwa kó yanjú ẹ̀, torí pé òun kọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run. Táwa rí ẹnikẹ́ni nínú wa, bí a ṣe sọ̀rọ̀ ẹ ní òní, tó bá gbọ́ ọ̀rọ̀ ẹ gbọ́, tó dàpọ̀ mọ́ ìgbàgbọ́ rẹ̀, bí o ṣe rìnrìn àjò ọ̀sẹ̀ yìí, kó rí ìyanu. Kí ọ̀sẹ̀ tó parí, ẹ̀rí ọ̀rọ̀ Olúwa kò sì rí wọn ní orúkọ Jésù. Àmín. Jésù Olúwa wa. Ayọ̀ ní o, ọ̀rọ̀ Olúwa òtítọ́ ni. Jésù Olúwa wa.